Bá yẹ̀yẹ́ ilẹ̀ yẹn, èèyàn máa ládánwò bẹ̀. Most ẹni tó bá ń ṣe fíìmù nílẹ̀ Yorùbá yìí, tó bá fi lè ń yẹ̀yẹ́ alálẹ̀ Yorùbá, ó ṣeé ṣe kó ń tàn má kú dáadáa o. Àdánwò á dẹ̀ máa pọ̀ fún wọn. Ọ̀wọ̀ tó wà lára àwọn obìnrin yẹn, òun ló fà ló já sí pé wọn ń ṣẹ́ni tí nǹkan kan gbọ́dọ̀ yọnú ara wọn sọnù. Tó bá ti di pọ́kùnrin míì sanwó lórí wọn, ó yọ nǹkan sọnù nínú ara wọn ni. Ó take authority kúrò nínú orí yẹn nìyẹn. Ẹ mọ̀ pé ibi tẹ́lẹ̀ mi ti ṣorí ibùsẹ̀ mọ́. Ó lọ sọ́dọ̀ bàbá, ó lọ gẹrun. Bàbá ń gẹrun fún ẹ lọ́wọ́, wá ń ṣépè, ó dẹ̀ ń wò. Àwọn ènìyàn aburú náà. Ìjọ sọ fún wa pé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ gbọ́wọ́ lé ẹ látàrí báyìí. Bẹ́ẹ̀ ò ní tó ẹni yẹn láyé. Tí ìràwọ̀ yẹn bá ṣáná ju tẹni tó gbọ́ lé lórí lọ, ẹni ò ní tẹ́ni yẹn mọ́ o. Bí àwọn ajíràwọ̀ gbé ṣe wà nìyẹn. La fi máa ń sọ nínú ẹ̀mí pé wọ́n máa ń jíràwọ̀ gbé o. Àwọn ń jí gbé for real o. Ẹ bá fọ̀rọ̀ lọ́wọ́ báyìí, tẹ́ni yẹn bá fa ọwọ́ yín lọ rẹ̀, bó ṣe ń bọ̀ yín lọ́wọ́, ẹ má bọ̀ lọ́wọ́ mọ́. Ó gbọ́dọ̀ fọwọ́ yín sókè ni.
Sókè ní.
Nítorí pé the power of mudra tó ń ṣàlàyé nípa bá a ṣe gbogbo àwọn ọ̀kọ́wọ́ wa, èyí tá a fi ń ṣọwọ́ báyìí, èyí tá a fi ń tẹ́wọ́ báyìí, èyí tá a fi ń pawọ́ pọ̀ báyìí, tá a bá ra ọ́ papọ̀, orí bá ń fọ́ wa, ó níbi tó yẹ pé tá a fi ń ṣe toxin, wípé bóyá ìdọ̀tí pọ̀ náà ara wa, tá a bá ń ṣe bí báyìí, clocking ẹ̀ papọ̀ àtàwọn kìíní tó tara bẹ́ẹ̀ fi mú gbogbo àwọn ọwọ́ tá a máa ń lò àti gbogbo àwọn ọwọ́ táwọn aláwo náà ń lò ní gbogbo àwọn kọ́ọ̀tì ní òkìní kan ní ara mudra Táwọn àánú mudra náà ti gbogbo ẹ̀dá àti gbogbo inú ẹ̀sìn.
Àwọn àyè gbogbo.
Òun náà ló dé àtẹ́wọ́ pípa, torí pé tí ẹ bá ń pàtẹ́wọ́ dáadáa, healing ni.
Hallelujah o.
Àtẹ́wọ́ báyìí máa ń ṣe healing. Literally, tí èèyàn bá ti jẹ́ni tó ń bínú, alákọ̀ọ́ ni pé àwọn ẹ̀mí Ọlọ́run kì í súnmọ́. Moses, ẹ̀kọ́ jẹ́ ká mọ̀ yìí pé ìbínú ó affect ẹ̀. Ẹ̀kọ́ jẹ́ ká mọ̀ pé gbogbo ẹni tó bá ń bínú, ẹ má ṣoore fún, torí ọjọ́ kan ní ó fi padà gbogbo ẹnu bẹ́ẹ̀ fún lágbára ẹ̀mí, ọjọ́ kan nínú á bí gbogbo ẹni tẹ́ bá rí tó bá jáwọn ẹni ẹ̀mí, wọ́n máa ń ní sùúrù bí agọ̀ ni.
Àwọn kan wà tó jẹ́ pé adákẹ́jà bí èṣù ọ̀dàrà ni wọ́n.
Bí ọ̀jọ̀gbọ́n ṣe gbọ́dọ̀ jà nìyẹn. Inú burúkú làgbàlagbà máa ń ní, àgbàlagbà kì í lọ́rọ̀ burúkú lẹ́nu. Gbogbo ohun tó bá ṣẹlẹ̀ láàrin ọkùnrin àtobìnrin nínú ilé, ìdájọ́ ni pé gbogbo ẹni tó bá tu àṣírí wọn ní bò láyé. Tọkùnrin bá ti sanwó oorun ẹsẹ̀, ó ti sanwó dàsádà, ó ti sanwó orí ẹ.
Tó bá fi sanwó oorun ẹ.
Èèyàn ń ṣerun ẹ, báwo ni bíbí bíbí, no, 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 let me just pay for your head. Ah, tó bá ti sanwó oorun ẹ o, tó bá bá a sùn, ó ti dọ̀kọ. Owó orí ló sọ yẹn, àbówó kí ló sọ yẹn?
Àṣírí.
Owó kí náà pè?
Owó orí.
Owó orí ló sọ.
Ẹ ti fáwọn boys, ẹ ti fáwọn máàlù ní.
Ẹ káwọn Gẹ́ẹ̀sì náà ya gbọ́ kórè wọn pé bọ́kùnrin náà bá lọ gẹrun, tó bá wá gẹrun ọ̀fẹ́, orí yẹn lè máa sọrí gbọ̀rọ̀. What is oògùn owó? Oògùn owó ni spiritual loan. Ìpèsè pọ̀ lọ́nà tí èèyàn lè fi rí owó gbà lọ́dọ̀ àwọn ẹ̀mí. Kódà nínú ètò simple jù, lè tí èèyàn lè ná ju 2,000 lọ.
Téèyàn sì rówó.
Bàbá.
Àkíkà yóò rówó.
Yorùbá Gidi TV.
Àǹfààní tí ò wọ́pọ̀ la tún ní lónìí láti ní ẹni Ọlọ́run, ẹni tí òye ohun ìmọ̀ yí lórí po, ẹni tó kún fún ọgbọ́n. Ṣe sì mọ̀ wípé kò sí ní tí èèyàn ní láyé bí ò jẹ́ pé ẹlẹ́dàá ló fún un. Àbájọ tó nítọ̀hún fi máa ń dìrọ̀ mọ́ Ọlọ́run ní gbogbo ìgbà tá a bá ń kí wọn pé kábíyèsí ọ̀jọ̀gbọ́n onímọ̀. Ọlákúnlé Fásùgbà lórúkọ mi. Ọgbọ́n ń bẹ láyé fẹ́ni tó bá ń fẹ́ ọgbọ́n, ìmọ̀ wà láyé fẹ́ni tó gbìyànjú fún un. Òye là á lò bí ọ̀rọ̀ bá fẹ́ rújú, ọgbọ́n pẹ̀lú òye sì nìmọ̀ fi wúlò. Mo wà pẹ̀lú ọ̀jọ̀gbọ́n Kéwúńlá Kéwúyẹmí, bàbá mi o.
Ẹ káàbọ̀.
Mo láyọ̀ láti wà pẹ̀lú yín lónìí. Àǹfààní náà tún ni tí ò kọ́ mọ́hùn wípé a tún jàǹfààní àwọn ọ̀rọ̀ ìjìnlẹ̀ míì àtàwọn àṣírí inú ìmọ̀ lọ́dọ̀ yín. Ẹ bá ń kí gbogbo àwọn olólùfẹ́ wa níkànnì Yorùbá Gidi TV tí wọ́n ń wò wá.
Ẹ kúlé o, mo kí gbogbo wa lápapọ̀ pé a kú dédé àsìkò yìí, a dẹ̀ kú ìgbìyànjú àti bí a ṣe ń lògbà lọ tígbà náà tún ń lò wá. Káànú Ọlọ́run má fi gbogbo wa sílẹ̀.
Àmín.
Yes, sir.
Ẹ ti ṣe onírúurú ìwé tá à ń kà wẹ́rẹ́wẹ́rẹ́, ṣùgbọ́n olóye ní òye àwọn tí ń bẹ nínú ìwé náà lè yé. Ìdí nìyí tó fi jẹ́ pé ìwọ̀nba àwọn olóye ẹ̀dá nìkan ni wọ́n ń gbìyànjú láti ní ìwé náà tí wọ́n sì ń kà á. Lára ẹ̀ ní Everything Is Number. Lára èyí tí mo wá fẹ́ràn jùlọ, How to Become Extraordinary in the Ordinary.
Ordinary.
Mo nífẹ̀ẹ́ púpọ̀ gan-an ni.
Ẹ ṣeun.
Ẹ sì ti sọ rí wípé everything is also spirit.
Bẹ́ẹ̀ni.
Torí gbogbo nǹkan pátá ó ní nǹkan ṣe pẹ̀lú ẹ̀mí.
Ẹ̀mí.
Àtàwọn nǹkan tí ò sí, tí wọn ò mí náà.
Kò sí nǹkan tí ò mí.
Bí award rẹ̀ báyìí.
Ní táwa believe pò ń mí, nítorí pé àárín kìíní kan tó máa sọ kúlúkúlú. Sísọ kúlúkúlú làwọn èèyàn believe pé mímí. But ohun tó ń jẹ́ mímí kò dìgbà tó ṣẹ̀ṣẹ̀ sọ kúlúkúlú. So ẹ̀mí lè wà níbì kan, kódà kí nǹkan kan má mì.
In fact, tí ẹ̀mí gidi bá wọlé, tó bá jẹ́ àwọn ẹ̀mí mímọ́ o, àwọn ò kí ń wọlé pẹ̀lú gírígírí. Wọ́n á wọlé tẹ̀ nímọ̀ pé nǹkan wọlé. Ẹ kàn máa rí pé system yín yàtọ̀. Ah, ó dà pé ṣe sí wa ti yàtọ̀ lẹ́ẹ̀ máa fi mọ̀ pé àwọn ti wọlé. So àwọn yàtọ̀ sí ẹni tó máa wọlé pé gírígírí, wọ́n á da gbogbo lẹ́rú, àwọn máa gbé, ah, ó ti dé, ó ti dé.
Pé ẹ̀mí dé, ẹ̀mí dé,
Táwọn ṣe ẹ̀mí dé, no, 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 no. Kẹ́mi wa máa lò wọ́n nù, ẹ̀mí kì í lọ àwọn báyẹn.
Tẹ́lòmíì ó fẹ́ forí gbá símẹ́ǹtì mọ́ lásán yìí.
Tó bá forí gba lásìkò yẹn náà, tó bá forí gba, nǹkan kan ò lè ṣe é nítorí pé body motivation ló ní, kò ń ṣe pé ẹ̀mí kankan ló kọlù.
Ọpọlọ ni ó yọ.
So mo ṣàlàyé náà Body motivation ni kí orí èèyàn wú kó máa sunkún.
Bẹ́ẹ̀ ni, mo rántí.
Body motivation ni kí èèyàn kàn rí i pé, ah, bí tí mo wà yìí, ara mi ń ṣẹ́gìrì àbò ń ṣe mí bákan. So body motivation lásán ni gbogbo ẹ̀.
Mo rántí pé ẹ sọ pé ó wà lára tí ń jẹ́ kádùá gbà tí ń jẹ́ kí èpè àásán àyájọ́ kó wọ́ọ̀kì.
Bẹ́ẹ̀ ni. kó ṣiṣẹ́ Kó ṣiṣẹ́ lára, bẹ́ẹ̀ ni. Bí a sọ pé tí wọ́n fẹ́ ṣiṣẹ́ tó wáyé pé iṣẹ́ àánú lè fẹ́ ṣe, èèyàn náà gbọ́dọ̀ fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ béèrè ni. Ẹni tó fẹ́ ṣàṣìyàn pé bí ẹnìkan ṣẹ̀ òun ẹ̀, torí gbogbo nǹkan làṣàṣì. Tẹ́ bá ti sọ̀rọ̀ òdì sí yẹn, ẹ ṣàṣì nìyẹn.
Ọ̀nà pọ̀ táwọn èèyàn gbà ń ṣàṣìyàn tí wọ́n ti mọ̀ páwọn ti ṣàṣì.
Bẹ́ẹ̀ ni. Ẹni tó sọ pé, ah, mo sọ pé táwọn èèyàn bá ṣẹ̀ mí, nǹkan máa ń sọ ṣe wọn, òun ṣàṣì wọn ni o. Kí nìdí? Òun bínú. So tí wò bá bínú, spirit ẹ ń bínú. Tí spirit ẹ bá sì bínú, ìwọ náà ló bínú yẹn. So ìbínú yẹn, reflection ẹ, ìlápa ìbínú yẹn náà máa rí lára wọn lọ́hùn. So ló máa túmọ̀ sí pé, ah, lágbájá ń bínú sí wọn. Ìbínú ẹ̀ lásán gan jòògùn lọ, nítorí pé òun lòun ò mọ rẹ̀ pé òun jẹ́ nǹkan, ṣùgbọ́n inú ẹ̀mí wọn dà mọ̀ pé nǹkan ni. So pé yẹn pàtàkì ni.
Kó tó wá, mo fẹ́ wakọ̀ ọ̀rọ̀ mi dórí èpè àìsàn àti àwọn nǹkan míì tí mo fẹ́ béèrè ìbéèrè nípa ẹ̀, ṣùgbọ́n kó tó di pé mo débẹ̀ yẹn, ẹ já sáré sọ̀rọ̀ díẹ̀ nípa ìbínú yẹn. Nínú spirit, nínú ẹ̀mí, tá ẹ bá fojú ẹ̀mí wò ó, àwọn ìbínú, àwọn àkó, ṣé ó tún lè kó bẹ́ni tó ń bínú yẹn fúnra ẹ̀, àbí àwọn tó ń bí sí yẹn gangan ló níyà?
Alákọ̀ọ́kọ́ ni pé spiritually, tí èèyàn bá ti jẹ́ni tó ń bínú, alákọ̀ọ́kọ́ ni pé àwọn ẹ̀mí Ọlọ́run kì í súnmọ́. Moses, ẹ̀kọ́ jẹ́ ká mọ̀ yìí pé ìbínú ó affect ẹ̀, ó affect ẹ̀ gan. So àwọn ẹ̀mí Ọlọ́run máa ń jẹ́ kó yé àwa ní gbogbo ìgbà nínú ẹ̀kọ́ tí bàbá ẹ̀mí àgbà kọ́ wa wípé àwọn ẹ̀mí o, tó bá fẹ́ bá àwọn ẹ̀mí mímọ́ ṣe o, má jó ní bínú. Tó o bá ti jó ní bínú o, wọn á máa sá sẹ́yìn fún ẹni nítorí ẹ kó o gbà lásìkò wọn ní gbé fún ẹ. Ẹ lọ ṣọ́ gbogbo àwọn bàbá aláyà àtijọ́, wọn ni, ah, ọmọ yìí ó dẹ̀ wù mí kí n sọ ẹ́ di nǹkan, ṣùgbọ́n ààrẹ ò tí ì balẹ̀, o ti ń bínú jù, ti lè bínú jù. Ó da ẹni tó bínú tí wọ́n ṣe chain àwọn ẹ̀mí fún, chain protection àwọn ẹ̀mí kan wà pé tí wọ́n bá gbé sọ́rùn báyìí, irú mẹ́dà tán fún mi, tí wọ́n bá gbé sọ́rùn.
Congratulations.
Ẹ ṣeun sá. So tẹ́wọ́n tí wọ́n bá gbé sọ́rùn, ọ̀rọ̀ débẹ̀ náà nìyẹn, mi ti ẹ̀rọ síbẹ̀ kan wà.
A ṣì ń bọ̀.
Ẹ so tẹ́wọ́n tí wọ́n bá gbé sọ́rùn báyìí, téèyàn bá wá ṣẹ̀yìn, tẹ́ bá fọwọ́ gbá mẹ́dà yẹn mọ́ gbáyà pé èmi mi ní sọ ohun tí ó ṣẹlẹ̀. Tẹ́ bá gbọ́ ohun burúkú, a máa jáde ohun burúkú.
Àti gbọ́
Ohun burúkú, a máa jáde ohun burúkú. Tẹ́yìn tó gbérú mẹ́dà sí sọ́rùn bá fi sọ pé èmi, kò sí bóńtọ̀ òun ṣẹlẹ̀ tó láyé yóò jẹ. Ẹ jẹ́ kí n lò bẹ́ẹ̀ torí mi fẹ́ sọ ohun tó máa ṣẹlẹ̀ náà. Àwọn ènìyàn á jẹ ìyà tìrantìran.
Ó kàn sọ pé èmi lásán.
Pé àwọn pé àwọn abáyé akọ̀ sọ pé àwa wọn pé tó bá ti fọwọ́ gbá yà pé àwa ló bá wí báyìí, ló sì rí tó báyìí. Kódà kó ní tọ̀hún jẹ́ president àgbáyé, yóò ṣẹ̀sìn wọlé ni. So àwọn ẹni tó wájú níbínú, èèyàn mélòó ló fẹ́ bá yẹ̀jẹ̀ tán kó tó di pé ọ̀rọ̀ lè dèrú stage yẹn? Bí èmi ṣe wà yìí, máa ń sọ fún pé mo ìwà lọ́jọ́ tí mo ti dáyé, mi ò ever sọ aburú nípa èèyàn rí, pé káburú ṣe lágbájá kò tẹnu mi jáde rí. Kò sí ní tó ń tàn lè ṣe, kò sí ẹ̀ṣẹ̀ náà bó ṣe lè pọ̀ tó. Alágbájá, àbí kí n máa sọ̀rọ̀ lódì lódì sínú gbèsè ayé ẹ̀, bí káburú ṣe, àbí kí n máa ró bí káburú. No, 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 Ọlọ́run ò dá mi bẹ́ẹ̀. Mo tún wá rẹ́kọ̀ọ́ tó sọ fún mi pé tí n bá ń ṣe bẹ́ẹ̀ gan, at the end mi máa ṣe, torí pé ẹni tó bá ń ṣe pé òun ló fẹ́ gbé tó ẹ̀mí. Òun náà sì ń bẹ, òun ló fẹ́ gbé tó ẹ̀mí. Ṣé ok, tó bá sọ tó èpè dànù, èyí tó kò ní padà gbé mi mọ̀ lẹ́yìn yẹn.
Ìwọ̀nba díẹ̀ nú ẹ̀ lọ.
Tó àbàwọ́n èṣù tí o ó sì rí bẹ́ẹ̀, èyí tó kù yẹn ń kọ́?
Multitude.
Yóò gbé mi, àwọn pọ̀ sí.
Ó wà, ó sì pọ̀ lẹ́nu ẹ̀.
Yes, so nítorí bẹ́ẹ̀ náà ni pé ẹni tó bá ń bínú, ẹ̀kọ́ jẹ́ ká mọ̀ pé gbogbo ẹni tó bá ń bínú, ẹ má ṣoore fún, torí ọjọ́ kan ní yóò fi padà gbogbo ẹnu. Bẹ́ẹ̀ fún lágbára ẹ̀mí, ọjọ́ kan nínú á bí. Gbogbo ẹni tẹ́ bá rí tó bá jáwọn ẹni ẹ̀mí, wọ́n máa ń ní sùúrù bí agọ̀ ni. Wọ́n máa ń kíra wọn ni pé èmi agunu bí ẹni gọ̀, bólúwa mi ṣe máa ń kíra wọn ni.
Wọ́n ní èmi agunu bí ẹni gọ̀. Ìyẹn túmọ̀ sí wípé èmi tí èèyàn máa wò bíi pé eléyìí ò gbọ́n, ó rìn dín, ṣùgbọ́n o kò gọ̀ o. Ọ̀jọ̀gbọ́n gbọ́dọ̀ dàbí ẹni tó gọ̀ ni. Àgọ̀ tí ẹ bá rí lára ọ̀jọ̀gbọ́n tó ń ṣe bí pé òun gọ̀ yẹn ló túmọ̀ sí pé ó gbọ́n, torí pé gbogbo ẹ tó bá bìrì pé òun nìkan lòun gbọ́n, òun ló rìn dín jù láyé. Àwọn èèyàn àti já sí rọ́ ẹ̀, wọ́n á já sí ọ̀rọ̀ ẹ̀, wọ́n á máa wá manage ẹ̀ pẹ̀lú rọ́ yẹn. Ṣẹ̀gbọ́n àrùn òun wà òkè. So ẹ̀kọ́ ní pé a ò gbọ́dọ̀ jó ní bínú. Tí ẹ bá jó ní bínú, ìmọ́lẹ̀ Ọlọ́run kì í lọ bọ́ ní bínú, ẹ̀mí kì í sọ̀kalẹ̀ sọ́dọ̀ oníbínú. So gbogbo ẹni tó bá já sí pé ẹ̀ ń tá arán níṣẹ́ ni, tí ẹ bá ti rí ìbínú lára ẹ̀, ẹ̀mí òtítọ́ kọ́ ló wà lọ́dọ̀ ẹ̀. Wọ́n gbọ́dọ̀ jó ní bínú. Ṣé ẹ gbà mí láyè kí n kéwú?
Ẹ á àyè pọ̀.
Kéwú tún dé o, kéwú ńlá tún gbé kéwú dé o.
Ìmọ̀ dùn.
Fìlẹ̀ oníkéwú mo ti ẹ̀ délé A'udhu billahi minash shaitani rajim.
Ìmọ̀ dùn mímí.
Quran, Al-Quran, ọlọ́sọ̀rọ̀ ànábì Muhammad sallallahu alaihi wasallam náà, Al-Quran wípé ànábì jẹ́ ń já ẹ o, walau kunta faddan ghalidhal qalbi lanfaddu min hawlik. Sadaqallahu al-azim. Ó ní jẹ́ kí n sòótọ́ fún ẹ o, gbogbo ẹni tó bá ti mọ̀ pé ó fẹ́ bá àwọn èèyàn ṣe, ó fẹ́ fi ìmọ́lẹ̀ Ọlọ́run hàn wọ́n, má jò nínú líle o. Gbogbo ẹni tó bá ti jó nínú líle, kò ní dárí jiyàn, inú yà máa bí ní gbogbo ìgbà, kò ní ṣàmójú kúrò. Gbogbo ọ̀jọ̀gbọ́n máa ń lámójú kúrò ni pé agbójúkúrò ń bẹ fún. Kódà àwọn ẹ̀mí ọlọ́mọ ṣàmójúkúrò fún yàn ni wọ́n ní àmójúkúrò ń bẹ, torí pé àmójúkúrò yàtọ̀ sáforíjì. Tó bá foríjì yàn, wọ́n sì máa rántí. Tó bá ṣàmójúkúrò, wọ́n delete case ẹnu brain wọn ló ń jẹ́ bẹ́ẹ̀ ni pé kíní yẹn ò ṣẹlẹ̀, torí tó bá ṣàforíjì fún ẹ àti dáríjì ẹ, ǹjẹ́ tọ́rọ̀ bá tún dé máa gbọ́ ẹ, ṣebí wọ yìí náà níjọba ẹ, ọmọ ọbú ni ọ. So nítorí bẹ́ẹ̀, òun ni pé àmọ́ ibi kan ní mo ti lọ kí n tó débi àforíjì àtàmójúkúrò. So pé law kunta faddan ghalidhal qalb, má jẹ́ nínú líle. Gbogbo ẹ̀ tẹ́ bá rí tó bá jọ́jọ̀gbọ́n, àbálágbára, àbónímọ̀, tínú ẹ̀ bá ti lé, Ọlọ́run ọ̀ràn òun ló ránra ẹ̀. Nínú àwọn àmì tá a fi ń dẹni Ọlọ́run mọ̀ ní spiritually. So ẹni tó bá wà spiritual gbọ́dọ̀ gentle kó tó di pé ẹ̀kan lóru ní ẹ̀kọ́ fi wá ń sọ fún wa pé jẹ́ kí wọ́n já ẹ kó o tó rùn, ṣùgbọ́n tó bá ti já ẹ, tó bá ti wá rùn yẹn, rùn pa wọ́n.
Ó dàbí pé ó ti fẹ́ máa dá ìbéèrè mi kan tó fẹ́ béèrè pé àwọn kan wà tó jẹ́ pé adákẹ́jà bí èṣù ọ̀dàrà ni wọ́n.
Bí ọ̀jọ̀gbọ́n ṣe gbọ́dọ̀ jà nìyẹn. Inú burúkú làgbàlagbà máa ń ní, àgbàlagbà kì í lọ́rọ̀ burúkú lẹ́nu. Bí ẹ bá ṣe ọ̀jọ̀gbọ́n, fílẹ̀ fún kámá máa handle ẹ̀ fún ara ẹ̀, torí pé tí wọ́n bá dáhùn padà, tó bá sọ pé ó fẹ́ fèsì, èsì tó fẹ́ fi àwọn ọmọ tiẹ̀ náà máa jẹ́ mbẹ̀, nítorí pé o lè bá ẹni yẹn wí kọjá ìdájọ́, o ò dẹ̀ mọ̀ dájọ́, torí pé àwọn ẹ̀mí onídàájọ́ ò sí lọ́dọ̀ ẹ̀ tí wọ́n lè sọ fún ẹ pé ǹgẹ̀sẹ̀ tiẹ̀ rí measurement tá a fi ń wọ̀n rí, ó yá ìdájọ́ yẹn, ìwọ ó mọ́ ẹ lójú, nítorí pé wọn náà ṣe ni pé kò mọ́ lójú, ìwọ wà opportunity àti mọ́ lójú padà, torí bí tí wọ́n wà lápèjúwe, èmi wà ní high table, ẹnìkan wà ní floor tó jẹ́ floor, ó wà ní orí ìjà àárín Èrò.
láàrin èrò.
So ẹni wà báyìí fún mi.
Ó mọjú, ó tún tàka.
Tẹ́mi bá mọ́jú sí mo tàkàṣẹ pé gbogbo ayé máa rí mi nínú kámẹ́rà kò ṣe ẹ̀dí ẹ̀wò gágídí. Tẹ́mi bá wá dénú ilé, màá lọ sọ pé Ọlọ́run ẹ gbà mí, lágbájá mọ́jú ó sì ń tàka sáyé mi, ẹ bá ń tàka fún padà. Ìyẹn dọ́gba. Èmi ò tún ṣe yẹn rí o. Èmi máa ń èyí bìlí fún pé gbogbo ẹni tó bá ṣe ń bínú, ìyà ló ń jẹ. Bẹ́ẹ̀ ni.
Ìyà.
Ìyà sì ń jẹ ni. Èèyàn gidi ò kí ń bínú.
Gidi kì í bínú. Àwọn kan sọ pé ó sàn láti jẹ́ onínú fùfù ju kéèyàn jẹ́ adákẹ́jà bí èṣù ọ̀dàrà lọ.
Nítorí pé kò wọ́n ṣe alágbára. Ìyàtọ̀ wà láàrin ordinary people, láàrin èèyàn lásán àti àwọn ọ̀jọ̀gbọ́n. Ìyàtọ̀ wà. Èèyàn lásán tó bá ti lọ́rọ̀ yóò sọ jáde ni, gbogbo ọ̀rọ̀ kọ́ la máa ń sọ. Lẹ́yìn náà ní pé gbogbo àyè kọ́ la ti ń sọ̀rọ̀. Èyí tó tún tẹ̀lé ni pé gbogbo ìṣẹ̀lẹ̀ kọ́ ni a gbọ́dọ̀ dáhùn sí lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ̀kọ́ tí Islam gan kọ́ wa, táwọn oṣù tó kọ́ wa, ẹ má bínú pé mo tún fẹ́ sí mi ò fẹ́ kó wọnú ọ̀rọ̀ ẹ̀sìn, kò ń ṣọ̀rọ̀ ẹ̀sìn mo torí ẹ̀ jókòó.
Ìmọ̀ bẹ́ẹ̀ nú ẹ̀sìn náà.
Ẹ̀sìn gẹ́ ẹ̀sìn mọ́ ọbẹ̀ ni mo fẹ́ mú jáde. Torí ẹ̀ ló máa sọ pé ẹ prof àti enjoy yín, mi ò lè yẹ̀sìn mi kúrò nígbà tí mi ò ń ṣọmọ ná.
Àbí.
Àmọ́ àbówó list olórúkọ mi bẹ́ẹ̀ ni, kò sórúkọ mi bẹ́ẹ̀.
Ojú àjíǹde àlìkí àmọ́ báyìí.
Ara bí aṣọ ọ̀gá wọn ní pé ṣé o mọ̀ bóyá àwọn ọlọ́mọ pé báyìí fún pé ẹ̀yin sí ayé sí yóò kú le, ẹ̀yin mọ spirit tó wà ní sàárè, ẹ mọ spirit tó wà ní iná, ẹ wà spirit tó wà ní àlìjọ náà, ẹ jọ sọ̀rọ̀ pọ̀. Ṣé wọn bóyá àwọn ọlọ́mọ pé ẹ̀yin èèyàn lẹ́jọ́ mọ́ bẹ́ẹ̀ ṣe láyà rí ẹ̀yin èèyàn ju ẹ̀, ṣó ti ṣojú ẹ̀ ní tó fẹ́ sọ pé bẹ́ẹ̀ ni àgbẹ̀ kan. So òun ni pé èèyàn gbọ́dọ̀ sọ pé torí pé òun ti wà láyé kó máa understand alágbára àti ọ̀jọ̀gbọ́n àti ẹni tí ò ń ṣọ̀jọ̀gbọ́n.
Àwọn ọ̀jọ̀gbọ́n, báwọn ṣe ń handle case yàtọ̀. Yorùbá sọ pé inú burúkú làgbà ń ní, àgbà kì í lọ́rọ̀ burúkú. Ọ̀jọ̀gbọ́n ló ń bá wí o, àgbà ni wọ́n pè é o.
Wọ́n ní ojú làgbà yá, àgbà yíyánu.
Àgbà ìyanu ṣe tún rí sọ pé kò gbọ́dọ̀ yánu, torí pé tó bá fi lè yánu, yóò sọ tí ò yẹ kó sọ. So ọmọ kékeré tó wá rí àgbàlagbà fẹ́, àgbàlagbà wá sọ̀rọ̀, àgbàlagbà yẹn ń ṣe àgbàlagbà, àgbàlagbà gbọ́dọ̀ sọ̀rọ̀. Àgbàlagbà gbọ́dọ̀ dákẹ́. Ẹ ọmọdé ló ń ṣe é.
Ai.
Kò yẹ ṣe pàgbàlagbà yẹn máa lọ ṣe nǹkan lẹ́yìn, ṣùgbọ́n ká máa bí ọmọ yẹn náà ń bọ̀ wá dàgbà. Yorùbá ní bí àpèpọ̀ lẹ́yìn àgbà ni ọmọ lẹ́yìn ń bọ̀ wá ṣerú ẹ̀ fún un náà. So ẹ tó wò pé ah, torí pé òun náà ti wà ń bẹ, àwọn àgbàlagbà yẹn wọn jẹ́ nǹkan kan, okay, no problem, wọn náà máa dàgbà yẹn lọ́jọ́ kan. So lè máa fi rí ọ̀pọ̀lọpọ̀ gbogbo àwọn tó yà sí pé nígbà tó fẹ́ bẹ̀rẹ̀ ìjọba wọn, tó fẹ́ ṣèlú, táwọn náà fẹ́ jẹ́ èèyàn, wọ́n bú àìmọye èèyàn lágbájá, ilé wọn rèé, kò ní ilé wọn ò jẹ́ nǹkan kan. Jẹ́ táwọn náà wá dàgbà, àwọn ọmọ kéékèèké wá bẹ̀rẹ̀ sí yẹnu sí wọn lára, ká mọ àwọn ló dé, ẹ̀san ló dé, ayé ẹ má kanra, kọ́ má kanra. Bẹ́sàn bá dé bá kálukú yìí, ó gbà náà ni á dẹ̀ ra mánéjẹ. So gẹ́gẹ́ bí ẹ̀kọ́ ni wípé kò yẹ kéèyàn tiẹ̀ jó níbínú rárá. Téèyàn bá mọ̀ àti mo sọ pé mo fẹ́ kàdí kan lẹ́ẹ̀kan ni pé ànábì sọ pé laysa shadidu man galaba an-nasa, alágbára kọ́ o, ọ̀jọ̀gbọ́n kọ́ o, èèyàn pàtàkì kọ́ o, lẹni tó já sí pé ó ń wìn àwọn èèyàn nígbà tí ìjà bẹ̀rẹ̀. Tẹ̀wájà lọ́wọ́ wá ń wìn ìwọ kọ́ alágbára. Tára alágbára gidi òun lẹni tó já sí pé nígbà tí ìjà dé, òun ò sọ̀rọ̀, torí pé ìbínú sì wà lọ́wọ́. Ìgbà tí ìbínú wá lọ, òun ṣẹ̀ṣẹ̀ wá lọ fẹjọ́ wọn sọ Ọlọ́run. Ọlọ́run, mi ò lè jà ó. Ọlọ́run á lè gbèjà ẹni déédéé irú tó bá tọ́ sí wọn, kò ní sáṣejù, torí pé a gbọ́dọ̀ ṣàṣejù, a dẹ̀ gbọ́dọ̀ ṣàṣe ètò sóbò jẹ́ nìyẹn.
Nínú ìbínú, àwọn kan wọ́n sì ti láwọn ohun àmúṣagbára bíi èpè, ẹlòmíì mèpè iṣẹ́. Àti pé gan ó jọ pé nǹkan kan wà tí Yorùbá ń pè lépè. Yóò wù mí kẹ́ ẹ bá wa sọ ìtumọ̀ èpè, àásán, olúgbohùn, àfọ̀ṣẹ àti ohùn Ifẹ̀. Bàbá wa ní àwò yóò máa dàbí ìgbà pé olúgbohùn àtàfọ̀ṣẹ bí ìgbà pé nǹkan kan náà náà ni.
Ara ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Ọ̀tọ̀ọ̀tọ̀
Èpè àti àásán, ẹ bá wa fọ̀ sí wẹ́wẹ́ gbogbo ẹ̀.
Ẹ ṣe. Kí ló ń jẹ́ pè? Èpè ní kíní kan tá a fi sínú kíní kan táṣẹ́rẹ́ báyìí tí a fẹ́ fi tá a máa wá pe ẹlẹ́dàá ẹnìkan, tá a máa wá lo kíní tá a fi sọ́wọ́ yẹn láti fi bẹ́gi fún tọ̀hún, òun ni wọ́n ń pè lépè. A gbọ́dọ̀ kọ́kọ́, wọ́n gbọ́dọ̀ kọ́kọ́ pe ẹlẹ́dàá ẹni yẹn. Ẹlòmíì ṣépè fúnra ẹ̀ kò mọ̀ ibi táyé ẹ̀ ti bàjẹ́ ni ẹ̀ kò mọ̀, ó lépè lọ́wọ́, ṣùgbọ́n kò mọ̀ pé èpè ní lílò. Ẹ tó bá fẹ́ lo èpè gbọ́dọ̀ kọ́kọ́ sọ pé lágbájá ọmọ lágbájá ò tá kò mórúkọ ẹ̀. Àwọn tó máa ń ṣépè fún ní jù nìyẹn. Nígbà tí mo ń bọ̀ nínú mọ́tò lọ́nà, lágbájá ọmọ lágbájá tí mo ra sún fún tó tún sún mi mú gírí wá fún mi mọ́bẹ̀, mo wá ní ẹjọ́ ẹ má bínú, ó dẹ̀ kó mi ò mọ bí tó ń bá tiẹ̀ bọ̀ ó dẹ̀ kọ́ra, ó dẹ̀ kó ìgbà tí bòmí, mi ò dẹ̀ sọ̀rọ̀. Mo pe ẹlẹ́dàá ẹ wá síbí báyìí nísìn. Wọ́n gbọ́dọ̀ kọ́kọ́ pe ẹlẹ́dàá ẹ̀ náà síwájú kan tó bẹ́gi fún òun ni wọ́n ń pè ní èpè. Ẹ gbọ́dọ̀ kọ́kọ́ pe ẹlẹ́dàá ẹ̀ náà. Tí wọ́n bá pe ẹlẹ́dàá ẹ̀, tó bá sọ pé òun ṣépè fún, òun bá rẹ̀ wí ni èpè fi máa ń jà wọ́n jura ju ẹni tó ṣépè fún lọ.
Ayé ń bẹ nínú ayé.
Ìgbà tó wọn lẹ́kọ̀ọ́ ni. Sọtẹ́kọ̀ọ́ bá ti wà, èèyàn mọ̀ pé òkè wọ́n ń ṣépè bẹ́ẹ̀. Tó bá ti ṣépè ní wrong side, ó padà bọ̀ wá bẹ́ẹ̀ nìyẹn ni. Lè máa lọ ṣọ́ gbogbo àwọn tó bá ń lò, àwọn ọmọ wọn jẹ́yàn. So wọn ò mẹ́kọ́ ẹ̀, ìyẹn wọn. Ẹlẹ́ẹ̀kejì òun ni àásán. Ẹyẹ máa sán náà ni wọn. Kí ni wọ́n ń pè ní àásán? Àásán ni irun tí wọn ò gbọdọ̀ fẹnu pè. Tí wọ́n bá fẹnu pè, tẹ́ ẹ bá fetí gbọ́, ẹni yẹn lè kú lọ́jọ́ yẹn. Báwo ni wọ́n ṣe wá ń ṣe? Mo ẹ máa ń transfer àásán ni pé wọ́n máa gbé ilẹ̀ lọ́dọ̀ mi bí. A máa ní kẹ́yìn wà níbi tó jìnnà, ẹ̀yin náà máa gbé ilẹ̀ ńbẹ̀, ẹ máa gbé epo dání.
Epo pupa.
Bẹ́ẹ̀ ni, wọ́n máa wí ọ̀rọ̀ yẹn sí inú ilẹ̀ ń bí, ẹ̀yin nìkan lẹ máa gbọ́ lọ́hùn. Bẹ́ẹ̀ ṣe ti gbọ́ lọ́hùn yẹn, lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ gbọ́dọ̀ lu epo yẹn. Ó ní bọ́n yẹn máa lò.
Ẹ̀rọ.
Lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ wo ilẹ̀ yẹn ti máa rọ̀ ọ́ kó tó dọ́dọ̀ yín, ẹ dẹ̀ máa gbọ́.
Kai.
Bàbá nǹkan wà, àwọn Yorùbá, àwọn bàbá wa ní nǹkan kọ́nà bá àfọ̀rún kẹ́ wọn. Gbogbo àwọn bàbá yẹn kan fi nǹkan lẹ̀ fáwọn ọmọ Ẹ̀kọ́ ẹ̀mí ló jẹ́ káwa rí ọ̀pọ̀lọpọ̀ wípé òkè àṣà àwọn nǹkan yìí rí báyìí, àwọn nǹkan yìí rí báyìí.
wọn fi lẹ̀.
So tó bá pè láti bíbá yìí, ẹni á dẹ̀ máa gbọ́ lọ́hùn. So tó wọn bá ti gbọ́, bá rẹ̀ sáré lo epo yẹn ẹ̀rẹ́sẹ̀, á block ẹ̀, or else Kò ṣe ohun tó lè sọ fún mi pé ẹ jókòó kí n máa pè fún yín báyìí, nǹkan burúkú á ṣẹlẹ̀.
Èwo wá lóhun ìfẹ́?
So irú àsán nísìnyí, wọ́n wá ń pè, wọ́n fi ń ṣe oríṣiríṣi nǹkan. Àsán oríṣiríṣi ló wà. So àmọ́ ohun ìfẹ́, òun ni àwọn ọ̀rọ̀ tó já sí pé we call them semiferous words. Semiferous word ni wọ́n ní àwọn ọ̀rọ̀ tí wọ́n wúwo tó já sí pé tá a bá ti sọ àwọn ọ̀rọ̀ yẹn, ó máa ṣílẹ̀kùn inú ilé àwọn ẹ̀mí kan ni. So lápèjúwe, tí èèyàn bá fẹ́ tilẹ̀kùn lálẹ́, tó bá fẹ́ lọ sùn, tẹ́ ẹ̀ fẹ́ kẹ́lòmíì ṣílẹ̀kùn yẹn kílẹ̀ tó fi mọ́, èèyàn á sọ pé kinní kan ní kinní kan o, òun sì ní kinní kan o.
Mo ń gbọ́. Kíní kan ní kíní
Èèyàn ó dẹ̀ tilẹ̀kùn. Bẹ́ẹ̀ yóò ṣe sọ náà nìyẹn. A ní kinní kan, òun ní kinní kan tó clear ní kinní kan o, òun sì ní kinní kan.
Clear.
Èèyàn á dẹ̀ tilẹ̀kùn ẹ̀ lẹ́yìn, anybody ò ní wọnú ilé, ó dọ̀la.
Àṣírí.
Ó dìgbà tílẹ̀ bá tún mọ́.
Àṣírí. Ẹ wá àfọ̀ṣẹ.
So àwọn ohun onífẹ̀ẹ́, mo ń bọ̀ náà kí n tó débi àfọ̀ṣẹ, kí n tó wá débi àwọn tó kù. So ṣé wá rí àwọn ohun onífẹ̀ẹ́, wọ́n fi ń ṣe inú rírun. Tínú bá ń dàrán láàmú, èèyàn kan sọ pé Mr. Kúnlé Fásùgbà lórúkọ tá à ń pè wọ́n inú rírun. Inú rírun yìí o, kinní kan o, kinní kan tẹ̀ fún mọ́lẹ̀ lórúkọ tá à ń pè wọ́n inú rírun o, márùn lágbájá mọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ yóò kàn ó lè yàsó, ìyẹn lè lọ nìyẹn láì tí ì lo oògùn. Ohun onífẹ̀ẹ́ ni.
Pé mo ti mọ orúkọ tí kú ń jẹ́, ṣebí kinní kan ní kú ń jẹ́, àti kinní kan ní kò ní díá.
Pé eruku làlà ní kú máa ṣọ òbúra, eruku làlà, eruku tí mo jí lónìí kò ní pa mí mọ́, ṣẹrẹrẹ ṣẹrẹrẹ ara kìnìún kan gbé yàrá
Àfọlá àfọlá ẹnu ẹnu lẹ́sẹ̀ pè kúrò ojú ọ̀nà.
èyí ò dẹ̀ ní Get. So ohun onífẹ̀ẹ́, nítorí pé ohun tẹ́ pé yẹn, ó ti ní realm ibi tó fẹ́ wọ̀ ní tiẹ̀, ó kàn máa unlock ibẹ̀ yẹn ni. Tóun yẹn bá ti unlock káwọn ẹ mọ̀, ó dàbí kí ẹ wọlé ní sìnkú sọ pé Prof Kéwú ńlá ṣe mo sọ pé mi ló ń pè bòyàn wọlé sọ pé ó ní ẹjọ́ abèrè Pastor Najim, ṣé mi mò ń jẹ́ bẹ́ẹ̀? Èmi kọ́ mò ń jẹ́ Pastor Najim. Lóòótọ́ Najim wà nínú orúkọ mi, but kò ní mi ṣe pastor. Wọ́n gbé ah, ẹni tẹ́ ń wá iṣẹ́ rẹ̀ orúkọ dáadáa, ah, ẹni tí mò ń wá pastor lòun tiẹ̀, ah, ibi kọ́.
Wọn ló kọ́ là.
Bẹ́ẹ̀ ló ṣe rí bí kí ẹ kàn sọ word yẹn, tẹ́ bá tiẹ̀ ti sọ ọ̀rọ̀ jáde, ọ̀rọ̀ yẹn ti níbi tó ń lọ. Ó láwọn ọ̀rọ̀ téèyàn lọ sọ láwọn àsìkò kan, ó láwọn ọ̀rọ̀ téèyàn gbọ́dọ̀ sọ láwọn àsìkò mi. So irú àti débi àsán àbí ó sọ èpè àti sọ àsán, ó kù Àfọ̀ṣẹ.
Àfọ̀ṣẹ. Àti olúgbòhùn.
Àfọ̀ṣẹ, tí wọ́n bá fẹ́ lo àfọ̀ṣẹ, wọ́n máa ń to àwọn nǹkan kan papọ̀. Kí làwọn nǹkan tó fẹ́ tó papọ̀ yẹn? Òun làwọn nǹkan tó já sí pé wọn ò gbọ́dọ̀ kanra wọn. Tí wọ́n bá ti kanra wọn, gbogbo ọ̀rọ̀ tí kinní yẹn bá ti gbọ́, ó dà gẹ́gẹ́ bí kéèyàn tẹ recording fóònù ni. Àwọn kinní yẹn dàbí recording pé tẹ bá ti lè ti tẹ báyìí, òun record lọ tiẹ̀ ni, ṣùgbọ́n kẹ́ ẹ tó tẹ o, kò ní record. So òun ni pé àfọ̀ṣẹ ní nǹkan tí wọ́n ṣe sínú òwò tàbí wọ́n ṣe sínú ibì kan. Òun ò níṣẹ́ kan tó fẹ́ ṣe ju wípé gbogbo tẹ́ ẹ bá ti ń fọ̀ jáde lẹ́nu o, ó gbọ́dọ̀ máa ṣẹ. Òun là ń pè ní spiritual energy téèyàn fẹ́ okun ni, nítorí pé ẹni tó ń ṣiṣẹ́ tó yẹ sí pé ó ń jẹ àlùbọ́sà, àwọn spirit mi wà, wọn like àlùbọ́sà. Èèyàn mi náà ò like òórùn àlùbọ́sà. Àwọn mi ò like òórùn garlic. Èèyàn mi náà wà tí ò like ẹ̀. So kò sí tẹ́mi like téèyàn ò like. Àìmọ̀ nǹkan téèyàn àwọn èèyàn náà like, àwọn spirit náà like ẹ̀. Kò yẹn kò ṣe pé bóyá tó pé ẹ à ẹ má lọ́dọ̀ spirit kan o, àwọn spirit ẹ sí pé wọ́n léèwọ̀, ṣé èèyàn ò léèwọ̀ ni? Àwọn èèyàn náà léèwọ̀ náà.
Bẹ́ẹ̀ni, ẹlòmíràn ní, "No, no, no, mi ò mọ alcoholic."
Ẹ òní alẹ́ òní allergy sí kinní kan. So àìmọye. So bẹ́ẹ̀ làwọn ẹ̀mí náà ṣe àyàtọ̀ síra wa, but àwọn èèyàn learn láti understand kí ló ń ṣẹlẹ̀ ní spirit realm. So òun ni pé báwọn ẹ̀mí ṣe wá rí, ibì kan ni mo ti lọ́mọ ẹ̀, energy okun ní ẹlòmíì tó ti wá jẹ àlùbọ́sà, tó ti jẹ gbogbo nǹkan, spirit tó fẹ́ dá lóhùn fún tó fẹ́ yẹn, spirit yẹn ò fẹ́ òórùn àlùbọ́sà, spirit yẹn ti lọ́n tiẹ̀. Ó dẹ̀ fẹ́ ṣe nǹkan, ó dẹ̀ fẹ́ kí nǹkan yẹn jẹ́. Òun fúnra rẹ̀ náà ti bóbìnrin sùn, bóbìnrin sùn, bóbìnrin sùn, bóbìnrin sùn, energy ti drop.
Pàápàá látẹ̀yìn.
Kò sí èyí tí ò dùn Ọlọ́run lára, kò ní ọkọ lọ́hùn. Gbogbo ohun tó bá ṣẹlẹ̀ láàrin ọkùnrin àtobìnrin nínú ilé, ìdájọ́ ni pé gbogbo ẹni tó bá tu àṣírí wọn ní bò láyé.
Mo ṣì ń bọ̀ náà, mo sì máa padà sórí ọ̀rọ̀ látẹ̀yìn tó bá yá.
Wọn gbọ́dọ̀ torí pé kò sí ohun tó kan Ọlọ́run pẹ̀lú ẹ ṣe látẹ̀yìn àti ẹ ṣe láti wájú, ẹ má bàrà yín sùn lójú ilé àgbẹ̀dẹ. Ṣùgbọ́n ẹ wọ́n ṣe kinní kan o, wọn bá jẹ sísun, wọn bá jẹ bíbọ̀, wọn bá jẹ díndín, wọn bá jẹ yíyan, wọn bó bá ṣe wù wọ́n, bó Bá tún ṣe wèé.
Bíbọ̀. Wọn bá ṣe látẹ̀gbẹ́.
So kò kan lọ́wọ́, Ọlọ́run ò dá sí tó ṣẹlẹ̀ láàrin ọkùnrin àti obìnrin nínú yàrá.
Àfi tó bá jẹ́ pé kì í ṣe ìyàwó ẹ̀.
Tí kì í bá ṣe ìyàwó ẹ̀, Ọlọ́run ló mọ bóyá ìfẹ́ yanjú ìyẹn, kò ká wa, nítorí pé kò ń ṣe ìyàwó ẹ̀, kò sí ìdájọ́. Àwọn ìdájọ́ kan wà tó jẹ́ pé kò ṣe é explain fully, yóò tún dàbí nǹkan míì, torí pé kò ń ṣe ìyàwó ẹ̀, kò sí ìdájọ́ lórí pé mo sọ fún àwọn èèyàn pé àwọn èèyàn gbọdọ̀ nílàákàyè tó bẹ. Tọkùnrin bá ti sanwó oorun ẹsẹ̀, ó ti sanwó dàsádà, ó ti sanwó orí ẹ̀.
Tó bá fi sanwó oorun ẹ.
Èèyàn ń ṣerun ẹ, báwo ni bíbí bíbí no, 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 I know, let me just pay for your head. Ah, tó bá ti sanwó oorun ẹ o, tó bá bá a sùn, ọkọ ó ti dọkọ. Owó orí ló san yẹn, àbówó kí ló san yẹn?
Àṣírí.
Owó kí náà ń pè?
Owó orí.
Owó orí ló san.
Ẹ ti fáwọn boys, ẹ ti fáwọn máàlù ní.
Ẹ káwọn gẹ́ẹ̀sì náà ya gbọ́ kórè wọn pé because èèwọ̀ ni. Báwo ni ọkùnrin kan, ọkùnrin tó bá lè sanwó obìnrin, owó orí obìnrin míì, ọkùnrin yẹn ti kọ́kọ́ jàǹbá. Tóbìnrin yẹn bá wá gbà, ó ti ṣẹlẹ̀ sí ìyàwó tèmi rí náà. Sí àwọn yẹn pé no, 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 no lè sanwó oorun mi, ẹnikẹ́ni ò lè máa, ẹnikẹ́ni ò gbọdọ̀ sanwó orí ẹ. Bọ́kùnrin náà bá lọ gẹrun, tó bá wá gẹrun ọ̀fẹ́, orí yẹn lè máa sọrí gbọ̀rọ̀. Èyí máa bẹ́ẹ̀ mi ṣe wà, máa ń gẹrun fún ara mi ni, máa ń fa fún ara mi, máa ń gẹ̀ fún ara mi, fún ara mi.
À ń bọ̀ ńbẹ̀, á àyàbá sì ni o, à ń bọ̀ ńbẹ̀.
So
A lè ráyè tan ìmọ́lẹ̀ sí dáadáa.
Ẹ má jẹ́ àtàn sí púpọ̀, ẹ dákun, torí èmi yìí ẹgbẹ́ mi ṣe jẹ́, ẹ dákun, ẹ má jẹ́ àtàn púpọ̀.
Ó dà, ibi abadé.
Àmọ́ ohun tó wà bẹ́ẹ̀ ni pé ibi tá a ti lọ ní ọ̀rọ̀ àfọ̀ṣẹ.
Bẹ́ẹ̀ ni.
So okun.
Agbára, energy.
Energy. Wípé ok, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, mo fẹ́ kọ́rọ̀ yìí ní okun nínú wọnú spirit realm débi pé ọ̀rọ̀ yìí gbọ́dọ̀ ṣẹ.
Láti lè ṣiṣẹ́ kan.
Ẹni tó dẹ̀ ń sọ̀rọ̀ rẹ̀, ẹnu ẹ̀ ò gbó nínú ilé ẹ̀mí, ó wá wá nǹkan kan fi ti sẹ̀ tóun gbó. Ní tó wà nínú kinní yẹn, òun ni pé kóun kàn fọ, ó fẹ́ lò bí microphone, wọ́n fi máa ń pè ní spiritual microphone. Spiritual microphone náà ń polúgbòhùn. Wọ́n máa gbé sínú ìwo màálù báyìí, yóò gùn báyìí, wọ́n á gbéra ní gbogbo tóun sọ yìí o, kó ṣe bẹ́ẹ̀, kó ṣe, kó ṣe ìdákọ̀ṣe kíní kan, bàbá fọṣẹ sára, ó máa ń ṣe mọ́ni lára, ọṣẹ ahó kó hó mọ́ ẹ lára, ètò ṣe kíní kan kíní kan yìí, kó ṣe bẹ́ẹ̀, nǹkan báyìí báyìí tó ń ṣe, báwo náà ṣe wá ń lò, báwo náà ṣe ń lò yẹn kọ́ o.
Wọ́n wà fara ńlá lẹ́ẹ̀mẹ́ta.
Lápèjúwe, èèyàn fẹ́ lápèjúwe, èèyàn ṣoògùn, àwọn olóògùn gan mọ̀, wàá gbàsèjẹ kalẹ̀ báyìí, wàá wá gbé àfọ̀ṣẹ kalẹ̀ báyìí, ohun tó ní o pè yẹn, nígbà tó bá tẹ kíní yẹn tán, yóò wá tẹ̀ sínú ẹ̀. Á wá gbé àfọ̀ṣẹ kalẹ̀ báyìí pé gbogbo tí mo fẹ́ máa wí sí ìwọ iṣẹ́ yìí o, ó gbọ́dọ̀ ṣẹ. Ó energize iṣẹ́ yẹn nìyẹn. Pé ìwọ nǹkan báyìí báyìí báyìí, wọ́n ní pé kí n lówó, mo gbọ́dọ̀ lówó. Wọ́n ní kí n lájẹ́, mo gbọ́dọ̀ lájẹ́, mo gbọ́dọ̀ rí ṣe ní tèmi, kọ́nà mi ó là pérégedé. Mo ní kí n ẹ bẹ́jà bá kú, bẹ́jà bá rùn, àmọ́ tẹlẹ́jà lọ, àmọ́ tẹlẹ́jà lọ, ẹjẹ́ ò bá kú, ẹjẹ́ ò bá rùn, ẹ má yé tèmi tọ̀ mí wá o. Ó dẹ̀ sì gbé ní tí ó jẹ́ kí wọ́n gbọ́ ohun ẹ̀ tó bá yẹ kó ohun ẹ̀ ṣẹ, tó bá yẹ kó ọ̀rọ̀ tó sọ yẹn ṣẹ, bóyá sọ yẹn Ẹ ò tó máa fóhun ẹ̀ ṣàṣẹ, ó ti gbé microphone sílẹ̀, ó máa kàn dunnú speaker létí àwọn tó yẹ kó gbọ́ lọ́hùn ni.
tí ó gbóhùn rẹ̀ ṣàṣẹ. Ní kíákíá.
Wọ́n á dẹ̀ gbọ́ àfọ̀ ṣẹ.
Àwọn èèyàn wá ń ṣì lò.
Wọ́n mọ̀ lẹ́kọ̀ọ́. Ṣáwa náà lẹ́kọ̀ọ́ tẹ́lẹ̀ ní tí wọ́n kọ́ wa ni, wọ́n kọ́ wa ni, wọ́n lẹ́kọ̀ọ́. Ètò wa tẹ̀lé ní olúgbòhùn. Mo kọ́kọ́ sọ kí ni wọ́n ní pé olúgbòhùn original sí tó ẹ bá ti rí láàrin ìlú, kì í ṣe original. Olú igbó gbọ́ ohùn mi ni wọ́n ń pè ní olúgbọ́ ohùn. Olú igbó, inú igbó náà máa ń gbólúgbòhùn sí. Mo dẹ̀ sọ example ẹ̀ nígbà tí mo lọ sí kan lọ́dọ̀ kan náà àwọn students láìpẹ́ tó sílé, mo sọ bẹ́ẹ̀ pé olúgbòhùn ẹ̀ gbọ́dọ̀ fi tó ti wà normal tẹ́lẹ̀ kẹ́ fi dán wò, kẹ́ fi mọ̀ bóyá ó ṣiṣẹ́ àbí iṣẹ́. Tí wàá fẹ́ dán olúgbòhùn original wò, ẹ̀ múrú fóònù tí àpò olúgbòhùn ọmọ tó jẹ́ fóònù, ẹ wà mú báyìí, ẹ wà jù sí pé ìwọ olúgbòhùn yìí, tó bá yẹ pé ẹ mo sọ fún ẹ, gbọ́ ohùn mi o, n tí fóònù yìí kò gbọ́dọ̀ kanlẹ̀, ẹ máa jù báyìí. Ṣe pé tọ̀dọ̀ mi kanlẹ̀ yẹn lolúgbòhùn ló fà.
So olúgbòhùn ó gbé dúró sójú òfurufú.
Ó gbọ́dọ̀ wà suspended ni, ó gbọ́dọ̀ kanlẹ̀. Tó bá ti kanlẹ̀, fake lẹ̀ ṣe rí, kò tí di original. Ìrìn àjò yín ṣe pọ̀. Ìrìn àjò ṣe pọ̀. Ẹ máa fi tí ò dámọ̀ dán wò ni.
Èèyàn ó sì ní láti wọgbó dáadáa kó tó lè lò.
Inú igbó ni wọ́n gbọ́dọ̀ gbé olúgbòhùn sí. Olúgbòhùn sì gbọ́dọ̀ ní echo.
Bíi microphone tẹ bá lò bí kíní.
Hello, oh, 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 oh. Ẹ̀hẹ́n. Ó ti gbọ́ ohùn yẹn nìyẹn, ó máa dá padà. Òun yàtọ̀ sáfọ̀ṣẹ. Àfọ̀ṣẹ ò ní dá padà. Àfọ̀ṣẹ kàn fẹ́ kí nǹkan yẹn ṣiṣẹ́, ó kàn fẹ́ fún Iṣẹ́ lókun ni.
Ìyẹn lè sọ àpò wọnú mọ́tò.
Bí wọn bá mú yàn, bí wọn bá scan níbi téèyàn lọ, bí àwọn ibi téèyàn rìn sí.
Ṣùgbọ́n olúgbòhùn.
Olúgbòhùn inú igbó ló gbọdọ̀ wà tí wọ́n máa tẹ sáfẹ́fẹ́ rẹ̀.
Inú igbó ni. Kílẹ̀ àbáwọn.
Tí ó wà láyè tó ní agbára tẹ́ pé ẹ̀yin náà bá débẹ̀, ẹ̀ lè má ní kankan o, ó lè jẹ́ ẹ̀ lè fura mọ́. So kò ń ṣe pé bóyá wọ́n kàn máa wọ́n kàn pé ah, olólùgbòhùn lé. Kò ń ṣe pé kò sáwọn ẹ̀yà tó dàbí olúgbòhùn bọ̀, gbogbo àwọn yẹn àfọ̀ṣẹ sì ni wọ́n. Àfọ̀ṣẹ ní ráǹkì o, ó dẹ̀ jura wọn lọ. Àfọ̀ṣẹ mi wà tó ń ṣiṣẹ́ bí olúgbòhùn o, tó dẹ̀ máa fún lórúkọ bí olúgbòhùn, ṣùgbọ́n olúgbòhùn original ni mò ń sọ o. Tí mo sọ pé kí wọ́n dán ẹgbẹ́ ohun tí mo ní kí wọ́n fi dán o.
Bẹ́ẹ̀ni.
Èyí tí wọ́n náà gbé sínú yẹn ní kí wọ́n ju fóònù sílẹ̀ bí ó bá dúró.
Ẹyẹ fóònù ó jábọ́. Wọ́n wá ní àwọn tí máa ń lo kinní pé kinní máa ń yọ̀yàn léyìn.
Káwọn yẹn dán o.
Ẹ̀kọ́ wọn kàn fi la.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ kọ́.
Àwọn ẹ̀mí wo ló.
Àwọn ẹ̀mí wo ló wà ń bẹ́ àbí tí wọ́n yọ̀yàn léyìn? Ẹ ṣé.
Ló so mọ́ lílo àwọn.
Ṣẹ́rí tó wà ń bẹ̀ ni pé àṣírí ayé wọn kì í tú, ṣùgbọ́n màá kàn fún wa lẹ́kọ̀ọ́ níwọ̀nba.
Ó yá.
Mostly ní tó máa ń yọ àwọn èèyàn lẹ́yìn ju èpè ni. Lẹ́yìn náà ni pé àwọn material tó máa ń kójọ sínú àfọ̀ṣẹ lọ́pọ̀lọpọ̀ ọgbà, àwọn tó máa ń lágbára, material yẹn máa ń strong. Ní tí mo lè fi qualify ẹ̀ nìyẹn. Ṣùgbọ́n àṣírí ayé
A kì í tú.
Tí èèyàn náà bá fẹ́ káṣírí òun tú. So bí yẹn ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣeun. Láti bẹ̀ yẹn, ká wá bọ́ sórí.
So mo ti dáhùn gbẹ̀ tán àbí? Àásán, èpè, olúgbòhùn, àfọ̀ṣẹ, Ohun ìfẹ́ ló kù.
èpè, olúgbòhùn, àfọ̀ṣẹ, ohun ìfẹ́.
Mo ti dáhùn òun náà.
Ẹ ti dáhùn ẹ̀ lẹ́ẹ̀kan.
Mo ti dáhùn ohun ìfẹ́, yes.
Ṣùgbọ́n ohun wo lóhun ìfẹ́? Ẹ ti dáhùn ẹ̀ dáadáa tán.
Ohun ìfẹ́ máa ń jẹ́, kò sínú èdè tí ò sí.
Ó ṣe jẹ́ ti fẹ̀.
Ohun ìfẹ́ kò sédè tí ò sí. Ìdí tó fi ń pè lóhun ìfẹ́ ni pé àsìlíyà, ohun tó jẹ́ ìpìlẹ̀, ìpìlẹ̀ náà mìíràn ìfẹ́. So ohun ìpìlẹ̀ ni wọ́n mìíràn ohun ìfẹ́.
Source.
Kò sédè tí ò ní, ó wà ní Christianity. Ṣe rí àwọn verse Bíbélì mi wà tó yẹ pé téèyàn bá kà á, èèyàn kàn rí bí ọ̀rọ̀ ni. Ṣùgbọ́n ẹ̀yin náà rí i pé ọ̀rọ̀ yẹn lọ́tíkọ́.
Ó yí.
Ẹ ó yí lẹ́nu, ẹ wọ́n pé ọ̀rọ̀ yìí ní nǹkan kan nú.
Bí wọ́n gan bá ti ń pè é, tó ti ń kà á gan.
Lẹ́wọ̀n pé tí mò ń kà yé léyìí ò kàn ń sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Kíní ẹ
Sọ̀rọ̀ ṣá.
Ẹ máa wo bí ibi ilẹ̀kùn, ó sá wà mí lórí ibi kìíní kan. Ok, ẹ jẹ́ kí n gbé.
Ẹ gbé orí yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kí ọba ògo wọnú ilé yìí wá. Ta ni ọba ògo náà?
Mo tẹ̀ tún padà síbẹ̀ nígbà tí mi ò rántí yẹn, mo fẹ́ mú mi bọ̀. Ẹ jẹ́ n tú eléyìí, ẹ̀yà bàbá mi wá díẹ̀ díẹ̀. Ẹ gbé orí yín sókè.
Sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, ẹ sì.
Ẹ gbé orí yín sókè. Mo fẹ́ di pásọ kí wọ́n lánàá láàrin ìṣẹ́jú 2. Gbogbo ẹ̀ náà náà ń pè mí. Ẹlòmíì máa pè á ní doctor, ẹlòmíì á ní professor, ẹlòmíì á ní pastor, ẹlòmíì á ní prophet. Màá ní sáà ti mú kan bí wàá ti kọjú sí ẹ tiẹ̀ nìyẹn. Ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà. Who are the ẹnu ọ̀nà?
Ó yá.
Ṣé èèyàn lẹ́nu ọ̀nà ni àbẹ́mi?
Àwọn ẹ̀mí.
Ẹnu ọ̀nà, ṣé bẹ́ẹ̀ ẹnu ọ̀nà rèé? Ṣáwọn ẹnu ọ̀nà pọ̀ ní tí wọ́n fẹ́ gbórí wọn sókè? Níbo dá àwọn ẹnu ọ̀nà tí fẹ́ gbórí sókè, àwọn fẹ́ gbórí sílẹ̀?
Ẹ sì gbé orí yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé.
Ilẹ̀kùn ayérayé. Jẹ́sà àwọn tá à ń pè ní àrùwáwù, àwọn àrùwáwù, àwọn àrùbáàbù nìyẹn. Àwọn orúkọ ẹ̀mí tí wọ́n ń bá wí ń bẹ̀, Holy Spirit, òun ni wọ́n ń pè ní Garuwa Gamkaya ìlú. Pé tó bá fẹ́ lo ẹ̀mí yìí o, ọ̀rọ̀ tó gbọ́dọ̀ sọ rèé. Ẹni tó bá fẹ́ lò pé yá mufataha abuwab, ẹ̀yin tí ẹ ní ilẹ̀kùn tí ẹ máa ń ṣí ilẹ̀kùn fún ni, orúkọ ẹ̀mí náà ń jẹ́ Garuwa Gamkaya ìlú. Ìpè ìwọ ẹ̀mí yìí tó já sí pé ìwọ ló ní àṣẹ ilẹ̀kùn. Èyí tẹ́mi ẹ̀ṣẹ̀ máa sọ pé ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, ẹ̀yin ẹnu ọ̀nà, kẹ́sì ẹ̀yin ilẹ̀kùn, mi ò nídìí gbogbo yẹn. Èmi á pe spirit yẹn straight ni pé yá Garuwa Gamkaya ìlú.
Àyà ìlú.
Ìwọ ẹ̀mí báyìí tó já sí pé ìwọ la fi ṣe ibodè ilẹ̀kùn, tá a bá fẹ́ ṣí ilẹ̀kùn ọlá fún ni, a bá fẹ́ tì í gbé lágbájá ó ti ń lọ láńlòkulù, ẹ bá tì í ná, ẹjọ́ tọdún 10 kẹ́ tó ṣe fún padà, yóò ti gbọ́n. Àbí yóò ti gbọ́n?
Yóò ti kọjá gbígbọ́n.
Ẹ ok, kí wọ́n ṣe lọ́dún Kí wọ́n ṣe lọ́dún 2.
Yóò ti dọ̀dẹ̀. Ìyẹn gan yóò ti dọ̀dẹ̀.
Yóò ti rìn dín.
Yóò ti rìn dín.
Ó dà ọdún 1, yóò ti gbọ́n. So ẹ̀mí yẹn ló máa pè straight.
Kai.
So pé ok o, Èyí tó máa ẹ mọ̀ pé tí ò bá nímọ̀ dé ààyè yẹn, ó máa pè wọ́n nítorí pé ẹ̀mí tí wọ́n fà wọ́n bẹ̀ ni pé ẹ̀mí ni ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà. Àwọn wo lẹ́nu ọ̀nà? Àwọn ẹ̀mí yẹn pé mò ń bá yín wí.
Jẹ́ kí ọba ògo kí ó wọ ilé yìí wá.
Ẹ sọ lágbájá déèyàn.
Ta ni ọba ògo náà?
Ẹ sọ lágbájá déèyàn ni o. Lágbájá, ẹ sọ dẹni ògo, ẹ gbé e ga, ẹ sọ dáàyè èèyàn tí gbogbo ayé, torí pé ẹni ògo lẹni tí ìmọ́lẹ̀ Ọlọ́run ń dáhùn lọ ara ẹ̀ lọ́wọ́lọ́wọ́ lásìkò yẹn. Ọlọ́run kò ṣẹ̀ṣẹ̀ lẹ́ni ògo tẹ́fẹ́ kó ṣẹ̀ wá sọ̀kalẹ̀. Ọlọ́run tó fi kọjá, ó ṣẹ̀ ń sọ̀kalẹ̀ kiri. Ṣùgbọ́n ẹ sọ lágbájá déèyàn, ẹ rè sí ẹ fi okun kún okun apá ẹ, ẹ jẹ́ kí ìyẹ́ ẹ ò ga, ẹ sọ dé nǹkan pàtàkì. So ẹ tún bá ń kà síwájú sí i.
Jẹ́ kí ọba ògo kí ó wọlé yìí wá. Ta ni ọba ògo náà? Olúwa tí ó lágbára ni.
Olúwa tí ó ní agbára. That's the spirit mo sọ fún yín pé spirit yẹn náà, spirit náà fẹ́ invite wípé kó wá sọ̀kalẹ̀. But tẹ́yìn bá kàn ká, èyí náà mọ̀ nínú kíkà wípé n tí mò ń ka yìí, ó lọ́wọ́ kan nú. Ṣùgbọ́n ẹ mọ̀ torí pé spiritual religion, wọ́n ti gbé wa sórí wípé Ọlọ́run tó wà lọ́run yẹn nìkan náà ní gbogbo ẹ̀. But gẹ́gẹ́ bí normal understanding ni pé gbogbo irú àwọn ọ̀rọ̀ yìí, àwọn spirit ni wọ́n ń bá wí. So táwọn yẹn náà bá ti wá gbọ́ àwọn ọ̀rọ̀ yẹn, ibi tá a ti lọ ní àwọn ohun onífẹ́ o, ń pé tó bá ti wá gbọ́ àwọn ọ̀rọ̀ yẹn, wọ́n ti mọ̀ pé ah, ntẹ́ni yìí ń sọ náà rèé. O bá sọ ní Arabic, o bá sọ ní èdè Bíbélì, o kì í ti Bíbélì lẹ̀ka yẹn, tó bá pèsè Quran, wọ́n lè ní pé kọ́ sọ pé mi ìfẹ́ sáré sọ yẹn náà, kó wọ́n dàbí pé nígbà tó di Bíbélì kò sáré sọ, ó wá di pé Quran ò sáré sọ, tó dẹ́ mo ìmọ̀ mọ̀ ṣe bí pé mi ò rántí nítorí wá sí mi lórí ó tó 200.
Kai.
Bí kan sọ wípé wazayyanaha linnadhirin, a sì ṣe sánmọ̀, a ṣe é lọ́ṣọ̀ọ́ fojú tí o máa rí. Ṣé wọ́n ṣe lọ́ṣọ̀ọ́ lóòótọ́?
Wọ́n ṣe lọ́ṣọ̀ọ́.
Ẹ̀ pé làwọn wà ń bẹ̀.
Gbogbo
ó dẹ̀ fáìn gbogbo ẹ̀rí. Ok, èèyàn wá fẹ́ kójú gidi máa rí òun pé tí wọ́n bá ń wò mí, kí ni wọ́n máa dùn, mi ìfẹ́ kọ́ máa rí bànújẹ́. Ẹni wá bẹ̀rẹ̀ sí máa lọ sa wazayyanaha linnadhirin, a ṣe lọ́ṣọ̀ọ́, ẹ ṣe mí lọ́ṣọ̀ọ́ fún gbogbo ojú tó bá ń wò mí.
Ojú rere la fi wo owó.
Bàbá mi, ẹ tún fi kan sí.
Ibi ire ni lágbé sogún, ibi ire ni gbòròkó gbé sọgbọ̀n.
Bàbá mi.
Labíyáyá gbé sọ àádọ́ta.
Bàbá mi.
Ojú rere ni ẹ fi wò mí.
Ojú rere ni ẹ fi wò mí ò ṣe ti rí.
Ibi ire, àyè ire ni ẹ tò mí sí.
Ibi ire ni ẹ tò mí sí lónìí, ṣe ti rí.
Ibi ire là gbọ́mọ ọwọ́ sí. Ibi ire là fìdí àmúkà sí.
Ṣé ti gbọ́? Ah, ah.
Ibi ire là gbẹ̀yìn òróró sí.
Ah, ah. Ṣé babaláwo Fásùgbà tún ní ní pásítọ̀ lèmi mọ̀ ẹ́ sí.
Sórí ni.
Àkọ́sórí ọmọ ní. So kí ni tí wọ́n fà yọ bẹ́ẹ̀ ni pé ẹ rí gbogbo inú èdè ni àwọn ọ̀rọ̀ yẹn wà. So ó máa dàbí ọ̀rọ̀ lásán, ṣùgbọ́n tẹ́yìn náà bá ti ń ka, ẹ ti mọ̀ pé ọ̀rọ̀ lásán kọ́ lọ́rọ̀ yìí, ọ̀rọ̀ yìí ní ìlàpá kan tó fẹ́ lápa. So bí ohun ṣe rí ní tiẹ̀ náà ni ohun onífẹ́ ṣe rí ní ohun ìpìlẹ̀, but ohun onífẹ́, ohun ìfẹ́ original kì í sábà pọ̀, kì í tún ṣọ̀fọ̀.
Kò nílò ẹjọ́, kò nílò ẹjọ́ wẹ́wẹ́.
Ẹ kàn tó nǹkan piam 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 piam, ó ti mọ ibi tó ń lọ, torí pé password lòun tiẹ̀. Ohun ìpìlẹ̀ ni tó bind àwa àti àwọn ẹ̀mí yẹn papọ̀ pẹ̀lú àwọn bàbá yẹn nígbà yẹn. Bí kẹfẹ́ pàdé ẹ̀mí ni kàn sọ pé, kọ́ ni pé ṣé inú mi tó ẹ gbé? Ẹ gbọ́dọ̀ dáhùn pé inú mi tó ẹ gbé. Inú mi tó ẹ gbé, ayọ́ ni olódò lélẹ̀, kò mọ tó sọ, kò dóhùn mọ̀. Ohun onífẹ̀lẹ́ fi dá lóhùn padà wípé kí ló wá dé, àfigi tí ò lè rà nìkan ni ò lè gbà fò mọ́. Bàbá mi, àfigi tí ò lè rà nìkan ni ò lè gbà fò mọ́. Àyíbẹ̀kọ́ ni?
Bẹ́ẹ̀ ni.
Ó ti tán. Níta láti sọ yẹn, ó dàbí pẹ̀lú sórí ìwé kan, ó ti gbọ́ inú àdúgbò, ọmọkùnrin yìí orí ẹ pé ẹ rọra wo tí mo fi dáhùn. N tó ń pè bẹ́ẹ̀ nìyẹn, ohun ìfẹ́ nìyẹn. So ó ti dá a mọ̀. Ó tún lè tún tẹ̀síwájú, tó sọ nǹkan míì pé ó dàgbà lẹ́ni tó wá kọ́kọ́ ṣe bàbà, bí kìíní ṣe rí rèé, tí kìíní ṣe rí rèé, tí Mr. Kúnlé fi jókòó sórí àga dúdú.
Ṣe ráwọn tó ń ṣe fíìmù Yorùbá wọn? Pápá Àwọn fíìmù gbà yẹn ni o.
Àwọn try. Ṣe mọ̀ kí kan máa ń sọ ní pé ṣe àwọn tó ṣe fíìmù Yorùbá, mo ti sọ̀rọ̀ kan gbà kan.
Àwọn fíìmù gbà yẹn.
Yes sir, mo ti sọ̀rọ̀ kan gbà kan fáwọn èèyàn ṣì mí gbọ́, fáwọn tó máa ṣe fíìmù Yorùbá. Advice mo dẹ̀ fún wọn jọ́ náà o, but wọ́n ṣì mí gbọ́. Ṣẹ́rí spiritual àwa kọ́, ọ̀tọ̀ lẹ̀sìn wa, ọ̀tọ̀ láyé spirituality. Gẹ́gẹ́ bí ẹ̀tọ́ ilẹ̀ tẹ́ ẹ bá ń tẹ̀, ẹ gbọ́dọ̀ yẹ̀yẹ́ ilẹ̀ yẹn. Téèyàn bá yẹ̀yẹ́ ilẹ̀ yẹn, èèyàn máa ládánwò bẹ̀.
A ní àwọn spirit of earth. Ọ̀rọ̀ yìí ò applicable sí àwọn ẹlẹ́sìn. Tó bá fetí ẹ̀sìn gbọ́, wọn kàn máa bá yé àwọn èèyàn jẹ́ sí lọ ni. Most ẹni tó bá ń ṣe fíìmù nílẹ̀ Yorùbá yìí, tó bá fi lè ń yẹ̀yẹ́ alálẹ̀ Yorùbá, ó ṣeé ṣe kó ń tàn má kú dáadáa o. Àdánwò á dẹ̀ máa pọ̀ fún wọn. Advice ni, kò ń sọ̀rọ̀ ẹ mọ̀. Ó lè jẹ́ àná ọ̀rọ̀ ni mo sọ sí lọ́dún náà lọ́hùn, so ó lè lé létí tó bá gbọ́, but òótọ́ ni wípé wọn ò gbọ́dọ̀ sọ pé nígbà tó ń ṣègbìyànjú bọ̀, wọ́n ṣe fíìmù wọn normally, nígbà tó ń gbìyànjú bọ̀, wọ́n gbé lọ́dọ̀ babaláwo, kò work. Wọ́n gbé lọ́dọ̀ Pásítọ̀, kò wọ́n gbé lọ́dọ̀ ọlọ́sàn yìí, kò wọ́ ẹ̀ ṣe.
ọlọ́sàn yìí.
Wọ́n gbé lọ́dọ̀, wọ́n á gbé lọ́dọ̀ pásítọ̀ àbọ̀dọ̀ àfáà kan, làdúrà ẹ̀ ṣẹ̀ṣẹ̀ wá gbà. Tẹ bá fẹ́ ṣe religious thing, ẹ jẹ́ kó jẹ́ pure religion, kẹ́ mọ̀ pé fi ṣàpọ́nlé ẹ̀sìn. Ṣùgbọ́n kẹ́ pè ní Yorùbá movie, kó wáyá sí pé ẹ tún wá ń ba alálẹ̀ Yorùbá yẹn jẹ́ nínú movie yẹn, ah, no, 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 no. Àwọn spirit, ẹ mọ̀ pé ní tọ́lọ́ ń gbé kálukú sí ayé ọ̀tọ̀ọ̀tọ̀ ni, but ẹ mọ̀ etí táwọn èèyàn máa ń fi gbọ́rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Máa kí n sọ gbogbo àwọn òwe wo ó bá ṣe wò wọ́n ṣe ra wọn, ṣùgbọ́n irú ẹ̀ máa ń fa kéèyàn kọ́ta yàn ṣọ́kù ni, tàbí káwọn àdánwò ńláńlá máa bẹ̀rẹ̀ sí wọlé tọ́yàn, kọ́ lọ jókòó, káwọn náà search mind wọn bí àwọn tí mo sọ yẹn rí bí àbí orí bẹ́ẹ̀. Àdánwò máa pọ̀, wọ́n kàn máa fẹ́yìn ta ni, inú ìbànújẹ́ máa pọ̀ nù kọ̀rọ̀, torí báwọn ṣe ń ṣiṣẹ́ nìyẹn. Underground ni wọ́n ti máa bá wọn fà. Wọ́n rí pé àdánwò ṣe wá pọ̀ báyìí, lágbájá ìwọ̀dọ̀ ṣe ń kọ́ ẹ́ à, èmi náà ní o bọ̀ ẹ ṣáàjà rẹ̀ nínú kámẹ́rà. Everybody, thank you, thank you. Rọ́wọ́ ilé ayé fake nìyẹn.
Inú ẹ̀ ò dùn dénú.
Ìyẹn inú ò dùn dénú. Òun náà mọ̀ ní sàlẹ̀ kan pé ìbànújẹ́ wà ń bẹ, but spiritually, èèyàn gbọ́dọ̀ fi nǹkan sáyé ẹ̀tọ́ ẹ̀, kékeré yìí wà láyé ẹ̀tọ́. Tí a fẹ́ ṣe nǹkan tẹ ẹ mọ̀ pé ti Yorùbá, ẹ ṣe ti normal Yorùbá, ẹ pé ohun, ẹ ṣe gbogbo àwọn àbá mọ́yìn ṣe nǹkan wọn nílẹ̀ Yorùbá. Kì í jalè, ẹ má folè kún olè ṣe ẹ̀ dé inú gbogbo àwọn gbóríṣi nǹkan wá náà fi gbólè wọlé bá bá wa.
Àìjalè ńbẹ̀.
Àìjalè, àkínṣe olè. Kò sí tó ń jólè.
Kò sí.
Ẹlẹ́gìrì ló wà. Yorùbá ò mọ tó ń jólè.
Ọmọ fẹ́ wọ́.
So àmọ́ olè no, ẹ lé lásán náà fi tara ẹ̀ mú olè. Ẹni tó mú nǹkan tó wá ń lé náà fi mú olè jáde.
Wọ́n ìdígun jalè ràn án lẹ́yìn. Èèbó dé kó tó máa ṣẹlẹ̀.
Èbó ní ẹja mú èbó pé èbó dé, ẹ ṣe.
Kó tó máa ṣẹlẹ̀.
Ẹja mú èbó. Ẹja mú èbó, èbó dáa.
Ó dáa, kí n tó kúrò lórí adébìkan lẹ́ẹ̀kan tá a sọ̀rọ̀ nípa ìbálò látẹ̀yìn, tẹ́ fi wá pé à kò sí tó kọ́ Ìyẹn tí mo fi wá sọ pé tó bá jẹ́ pé pẹ̀lú ìyàwó ìyàwó kọ́ tàbí ọkọ ọlọ́kọ ńkọ́, ẹ wá sọ̀rọ̀ débi irun, pé bí èèyàn bá fi sanwó irun obìnrin kan.
Ok, ẹni béèrè mbẹ. Kò dọ́gba. Ẹni tó wà ń bẹ̀ ni pé àwọn oògùn kan wà lóògùn ní oògùn tí wọ́n ti pé tí wọ́n bá ti ṣe fún yàn, wọ́n á ní kí ẹni ẹ má bá yàn sùn látẹ̀yìn, lápèjúwe bí oògùn ìbọn. Àwọn oògùn ìbọn míì wà tí wọ́n ti pé tí wọ́n bá ṣe é, wọn kì í fẹ́ kó ti dijó. So tẹ́ni ẹ bá ṣe látẹ̀yìn, wọ́n rí ní rí wípé iṣẹ́ yẹn ti dijó nìyẹn. Kò dẹ̀ ṣe pé iṣẹ́ yẹn ti bàjẹ́, ẹ̀kọ́ náà tún ni. Tí wọ́n bá yin ẹni ẹ látẹ̀yìn nìkan ló máa ràn án, ṣùgbọ́n bá sì yìn láti wájú, kò ní ràn án.
Àṣírí.
Sọ pé ṣùgbọ́n àwọn míín wà, àmọ́ oògùn tó oògùn náà ni èwo làbọ̀rọ̀ léèwọ̀. Àní gbogbo ìgbìyànjú tó bá sì léèwọ̀, ó sì wà limited. So ó túmọ̀ sí pé ẹni yẹn sì wà lábẹ́ influence spirit ni. Èèyàn gbọ́dọ̀ govern spirit ni, tẹ́lẹ̀ máa ń tẹnu mọ́ nìyẹn. So pé bóyá spirit kan máa control ẹ pé má yàgbẹ́ lé ní o, má jẹ yọ o. Any spirit tó bá ti dọ́dọ̀ wa, bá sọ fún wa pé má ṣe báyìí o, àwọn ẹ̀mí Ọlọ́run máa sọ pé àfẹ́ má dúró wa lọ. Àwọn ọmọ ò ṣe nírú ẹ̀, wọn ò lófin, òfin Ọlọ́run nìkan ló ń tẹ̀lé. So àwọn spirit kan máa pẹ́ ẹ má ṣe kíní kan náà. So láàrin ọkùnrin àtobìnrin, tó bá di pé wọ́n torí wọ́n bára wọn sùn látẹ̀yìn, táwa yọwọ́ ibi tó oògùn bá ti wà limited àbí gbìyànjú wà limited, kò sí nǹkan tó ní tó.
Ó sọ pé ó yá
Gbogbo ohun tó bá ti wà ní mo ní ẹ sísun àti bíbọ̀
ìbáàjẹ́ lẹ́gbẹ̀ẹ́, ìbáàjẹ́ níwájú, ẹlẹ́yìn.
Gbogbo ẹ̀ nítumọ̀.
Ẹ wá sọ kankan pé tó bá ṣẹlẹ̀ ní láàrin ọkùnrin àtobìnrin, ẹ ní kọ̀rọ̀kọ̀ ń dú àìtú, ẹ pé àìtú ta àbí nǹkan kan, ẹ bá wọn.
Yes, ṣé ní mo máa ń wo àwọn tó máa ń release fídíò àwọn èèyàn tó bá bára wọn sùn.
Kọ́ máa ń gbé síta.
Wọ́n ní sex
Anybody tó bá release fídíò ẹ̀, ìyẹn máa lọ, wọ́n máa di story. Gbogbo ẹ̀ tó release fídíò ẹ̀ pátá, kò sí ètò tó oṣù 6 tó ṣe pariwo ẹ̀. Kò ní ṣẹlẹ̀.
Kò sí láàrin oṣù ọ̀sẹ̀ 3 ni.
Ẹni tó release ẹ̀ yẹn ti ṣe òfò. Ó ti dáná. Bẹ́ẹ̀, excuse me, àwọn tó jọ mọ̀ sí wọ́n dáràn. Ìdájọ́ kan wà tó yẹ kéèyàn wádìí ẹ̀. Wáyé tọkùnrin àtòbí máa pàdé ara wọn lójijì tí wọ́n plan. Mo ti sọ rí, kọ́ lọ wo fídíò lẹ́yìn tó wà lórí fídíò yẹn pé wáyé tó ṣe máa pàdé lójijì tó dẹ̀ bára wọn sùn. Ìdájọ́ kan ló connect wọn padà, ló ignite wọn pé wọn ní mọ, wọn lè control ara wọn mọ́, wọ́n lè kiri àwọn mọ́lẹ̀.
Wọ́n sì plan rẹ̀.
Wọn lè plan ẹ̀, wọ́n wúrà wọn tẹ̀ mọ́ra wọn rí. Wọ́n ṣe ń pàdé lójọ yẹn náà ni. Ìdájọ́ yẹn náà ló fà yí pé àṣírí gbọ́dọ̀ wà, àṣírí gbọ́dọ̀ remain láṣìírí. So tó bá ti di pé àárín ọkùnrin àtobìnrin o, ní tó ṣẹlẹ̀ láàrin wọn, ẹnìkan wá bọ́ sọ, wá bẹ̀rẹ̀ sí tú. Kódà láàrin àwọn méjèèjì, tẹ́nìkan bá tú, òun tọ̀ àṣírí ẹ̀ lè máa bò. À ń bèlè wípé kó wá jẹ́ tí ò jẹ́ máa bá wọn sí bẹ́ẹ̀ ló wá ń tú.
Àwọn tó wá ń ṣe porn ńkọ́?
Ẹ ṣe.
Fídíò ìbásùn.
Ló fà ló fi já sí pé ṣe àwọn tó ń ṣe porn, àwọn náà rí life bí anything, bí pé àwọn ò bá kú jákujàku o. À ń sọ̀rọ̀ gbogbo àwọn ọ̀rọ̀ tá à ń sọ yìí, à ń sọ fẹ́ni tó wáyé gidi, kò ṣe fẹ́ni tó kọ̀ wáyé bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹni tó wáyé bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àbọ̀ bá ṣe wù ló ṣe máa ṣayé yẹn náà. Kò bá máa ba gbogbo nǹkan jẹ́ kiri, kò bá máa tó gbogbo nǹkan ṣe kiri, kò ní túmọ̀. So irú àwọn yẹn ò ní life automatically, nítorí pé tí ó yẹ. Àmọ́ nígbà tí ẹni tó bá ní transit gidi tọ́lọ́run tó fẹ́ ṣàánú ẹ̀, tí ìgbàgbé irú ẹni bẹ́ẹ̀ yóò kọ́ lọ di pastor ni, àbí kó di ṣéwù. Wọn ní ẹ̀wò lẹ́yìn tó dẹ̀ ti ba ayé jẹ́ tán, ó wá dẹni Ọlọ́run.
Ti yí padà.
Nígbà tí wọ́n ti jẹ gbogbo àlùbáríkà mùtòmótò tán, tí ò sí ẹ̀kan tán, ti ba gbogbo ṣọ́ọ̀bù jẹ́ tán, ti jọ gbàrún, wọ́n ti jẹ gbárùn, ìgbà tó ṣe wá di ẹni Ọlọ́run. So ọ̀bọ̀ Ọlọ́run náà fẹ́ràn wa. Gbogbo tá a bá sọ pé àdé, Ọlọ́run máa ń wẹ̀kọ̀ wa náà ni. So bí eré nìyẹn.
Olóṣó tó ń di prophetess.
Wọ́n di prophetess o. Yóò di, kódà yóò di deaconess gan. Ó máa deacon.
Ìtàn yẹn á wá dùn nígbà tó ń ṣì wà nínú ayé.
Olóṣó máa Olóṣó máa bẹ̀rẹ̀ sí deacon, deaconess.
Ẹ wá já wò ó, tó rẹ bọ́rọ̀ lórí pé irun, àṣírí tó wà ń bí Kọkùnrin ó sanwó irun fún obìnrin kan.
Irun.
Ah, Jẹ́ kí n gbé ẹ lọ sí salon náà.
Ìdọ́gba. Kí ni salon Kí lọ bẹ́ẹ̀ ṣe irun, ẹ fẹ́ lọ ṣe irun ẹ̀.
Á bá sanwó irun.
Ọkọ ò ní ráyè. Ọkọ tí ń ṣe wàhálà báyìí lọ láyé, àwọn ìyàwó yàtọ̀ bá fẹ́ jẹun kiri. Ẹ bá gbé lọ, yẹn bá fi 2,000 owó oorun àbí 20,000, 50,000 owó oorun.
Ó bá sanwó irun.
Ó fi tàn jẹ.
Ọkọ busy ní tiẹ̀.
Ọkọ tó bí tó yàtọ̀ pé ó ń wá owó bí i 20 million fẹ́ fi yanjú àríyé òun àtàwọn ọmọ. Wọ́n wá 50,000, wọ́n wá 50,000, Wọ́n 50,000 owó oorun, wọ́n fi gbéyàwó lọ́mọ lọ́wọ́.
owó gbà wà wo. Àwọn nǹkan wo ló, àwọn nǹkan wo lè máa sọ nípa ẹ̀ tó yẹ ká mọ̀?
N tó wà bẹ́ẹ̀ ni pé Gẹ́gẹ́ bí ẹ̀tọ́, n tó wà very important láti mọ̀ ni pé ṣe rí, tí àgbọ́yé life bá ti sí fún yàn, èèyàn máa gbé àwọn nǹkan tí ó normal, èèyàn máa gbé sáyẹn tí ó normal, èèyàn máa gbé tí ó normal sáyẹn tó normal, á dẹ̀ máa jẹ́ ẹ̀rọ.
Normal.
Òun ló fà ló fi já sí pé obìnrin gbọ́dọ̀ kọ́kọ́ mọ báwo lòun ṣe tó. Obìnrin ní prestige gan níwájú Ọlọ́run àti ní gbogbo ayé generally, nítorí pé igi ni wọ́n bọ́ ṣe wà yẹn, tí igi mi máa ń wù lára ẹ̀.
Igi tí igi ń wù lára ẹ̀.
Bẹ́ẹ̀ ni, wọ́n fi ní ability àti lè bí wá. Wọ́n máa lóyún tó máa tún fi bí ọmọ mi.